Àgbà bọ̀, wọ́n sọ wípé adé orí báyìí náà ni a fi ń mọba, ìlẹ̀kẹ̀ la fi ń mọ̀jòyè, àgbàntara la fi ń màgbà. Bákan náà, sányán bàbá aṣọ tó jẹ́ olú aṣọ láyé àtijọ́ náà ni a fi ń mọ lọ́lá àti lọ́lá dáyàtọ̀ gédéńgbé láàárín àwùjọ àwọn ọ̀rẹ́. KILARIGBO ńkọ́, nǹkan tàbí dáyàtọ̀ náà ni àwọn ọ̀kan òjọ̀kan ìròyìn tí a máa mú wá fún yín àtàwọn ètò tí ń kọ́ni lọ́gbọ́n tí sì ń kọ́ni lóye tí a máa gbé wá fún yín ní gbogbo ìgbà lóòrèkóòrè. Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé lèmi ń jẹ́ o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi wá nǹkan fìdílé kẹ́ máa bá wa ká lọ lórí ètò tòní. À ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Bó Ṣe Ń Lọ. Ní báyìí, bó ṣe ń lọ lágbolé amúlùúdùn, ohun tá a máa mú wá fún yín náà ni nípa àwọn òjòjò ìfẹ́ láàárín àwọn adúmáadán méjì, adésìdí méjì lẹ́ẹ̀kan ṣoṣo ní porogodo. Òun náà ni arákùnrin Lateef Adedimeji àti ìràwọ̀ òṣèré lóbìnrin Adébímpé tí a rí àwòrán fọ́tò ìgbéyàwó tó rẹwà tó sì jẹ́ wípé a ò lanu gbàgbé ètè lélẹ́yìí láàárín àwọn méjèèjì. Ẹ jẹ́ ká mú yín lọ sẹ́ka ìròyìn tòní kẹ́ lè mọ̀ bó ṣe lọ nípa wọn. Ọ̀dọ́ ìràwọ̀ òṣèré lọ́kùnrin agùntàṣọ lò àdúmáadán ó nígbà ìmọ̀ a máa pààrọ̀ ara rẹ̀ bí ọ̀gá lóòrèkóòrè nínú sinimá ọlọ́kanòjọ̀kan lọ́nà tó yàtọ̀ gédéǹgbé tó sì fakọyọ. Lateef Adedimeji náà ní gbogbo ọ̀rọ̀ yìí dálé lórí, nítorí láìpẹ́ yìí náà ni a tún ní àwòrán fọ́tò ìgbéyàwó láàárín òun àti òṣèré oníṣe lóbìnrin Adébímpé Adéwádìméjì lóní porogodo. Àwọn olólùfẹ́ Lateef ti bẹ̀rẹ̀ sí ní béèrè ìbéèrè ọlọ́kan-ò-jọ̀kan bóyá ìgbéyàwó òtítọ́ ni àbí nínú sinimá, nítorí ìmúra wọn fakọyọ. Lateef wọ aṣọ tó fẹ́ fara pẹ́ wàrà, cream colour suit àti bow tie aláwọ̀ dúdú àti ṣòkòtò dúdú. Adébímpé kọ́, níṣẹ́ ni Adébímpé wọ aṣọ ìyàwó aláwọ̀ wúrà tó rẹwà dáadáa. Aṣọ ìyàwó yìí rẹwà dáadáa, àwòtúnwòsì ni nítorí ó balẹ̀ dáadáa, ó sì balẹ̀ rẹ́gírẹ́gí. Adébímpé dúdú, ẹwà rẹ̀ sì jáde dáadáa nínú aṣọ ìyàwó yìí. Wọ̀nyí sì ni ọ̀rọ̀ tí àwọn olólùfẹ́ fi ránṣẹ́ sí wọn lédè Gẹ̀ẹ́sì. Àti Dìpamílẹ́rìn sọ wípé, "Congratulations blood, ẹ̀jẹ̀ mi." Ọmọ́wùnmí_dada sọ wípé, "The two both of you pẹ̀lú emoji tó rẹ́rìn-ín tí omijé ń yọ lójú rẹ̀. Àtìmọ́yọ̀láwà official sọ wípé, "This better be modeling, nobody should tag me o." Wọ̀nyí náà ni díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí àwọn méjèèjì látàrí àwòrán fọ́tò tí a rí nípa wọn.
Happy day, it's a happy day. Oh, happy day, oh, happy day.
Padà láti ẹ̀ka ìròyìn tí a máa fún yín lọ́wọ́lọ́wọ́ ní báyìí, a máa bọ́ sí ìlú ìṣẹ̀ǹbáyé nípa ti àwọn ọba aládé wa. Ẹni tá a máa sọ̀rọ̀ nípa wọn náà ni Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. Àwọn náà ni wọ́n ṣàlàyé ìdí táwọn fi sọ àrẹ̀mọ àwọn ní orúkọ Ọ̀ọ̀ni tó jíjẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, èyí tí ń ṣe Ọba Adésọjí. Ẹ jẹ́ ká mú ilé ẹsẹ̀ ẹ̀ka ìròyìn yìí kí ẹ lè gbọ́ bí ó ti lọ nípa wọn.
Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òtólú, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, ẹ̀bọ̀ra burúkú iní bọ́rù wọn láṣọ lọ.
Nílùú ìṣẹ̀ǹbáyé Ilé-Ifẹ̀ àti gbogbo ẹ̀dá ènìyàn náà ni yóò tẹ̀síwájú láti máa ṣe ìrántí Ọba Adésọjí Adérẹ̀mí tó jẹ́ ọ̀kan lára Ọ̀ọ̀ni tó ti jẹ tẹ́lẹ̀ rí nílùú Ifẹ̀ láàárín ọdún 1930 títí di ọdún 1980. Wọ́n sì ṣe ayẹyẹ ìrántí 40 ọdún tí ọba olóògbé Adésọjí Adérẹ̀mí ti ré kọjá lọ. Wọ́n sì ṣe ìrántí rẹ̀ pẹ̀lú àwọn àrẹ̀mọ, ọmọ ọba lóbìnrin àti mọ̀lẹ́bí ọba náà. Ibẹ̀ náà ni Ọba Ògúnwùsì ti ṣe àpèjúwe Ọba Adésọjí gẹ́gẹ́ bí ènìyàn takuntakun àti ènìyàn tó ti ṣiṣẹ́ fún ìdàgbàsókè ìlú àti orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó wà ní ilé ayé. Ọba Adéyẹyè rọ àwọn òṣèlú jákèjádò àgbáyé láti wo ìgbésí ayé ọba olóògbé Adésọjí àti nǹkan tó gbéṣe nígbà tó wà ní òkè erùpẹ̀ kí wọ́n lè fi ṣe ohun àwòkọ́ṣe. Ọ̀ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ògúnwùsì tẹ̀síwájú bí wọ́n ti sọ wípé àwọn yóò sọ àrẹ̀mọ àwọn ní orúkọ Ọ̀ọ̀ni tẹ́lẹ̀ rí Adésọjí Adérẹ̀mí láti fi sàmì ìfẹ́ tí wọ́n ní sí ọba náà.
Lọ́jọ́ tí Olúfẹ̀ ń lọ sáàfin Ọ̀yọ́ ilé, ilẹ̀kùn 16 lolúfẹ̀ kan ó jàre. Kọ́kọ́rọ́ idẹ ni wọ́n mú ṣe gbogbo rẹ̀. Wọ́n á kọ ẹ̀jọ́ inú, wọ́n á kọ ẹ̀jọ́ ẹ̀yìn.
Ọọ̀ni Adésọjí Tadéníàwò Adérẹ̀mí, kí Ọlọ́run Olódùmarè kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Iṣẹ́ wọn tí ò díbàjẹ́ ó túbọ̀ máa dáa sí i. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Orúkọ rere tó ń fi lọ́lẹ̀ òun ni ò ìbàjẹ́ yìí o. Ilé máa ń bàjẹ́, gbogbo dúkìá ayé yìí máa ń bàjẹ́, orúkọ ni ò bàjẹ́. Orúkọ rere nínú ẹbí wa, kí Ọlọ́run Olódùmarè túmọ̀ máa bá wa gbé ga sí i. Mo wá fi òdòdó ẹ̀yẹ yìí mo fi yẹ́ wọn sí ní ọjọ́ òní, kí Ọlọ́run Olódùmarè kó tún dúró tì wá nínú ẹbí.